A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
When I heard about you guys yesterday, ó jẹ́ ìdùnnú mi láti wà níbí báyìí nígbà tí arábìnrin wa yìí tí wọ́n wá síbi tí a wà. Ìbàdàn láti wá, a wá sí Òṣogbo. Bọ́n ṣe bá mi sọ̀rọ̀ pé àwọn ọmọ kan wà níbí, wọ́n ń wá school, wọ́n rówó school san, wọ́n ṣe mo ní ṣé ní Òṣogbo yìí náà ó dà kí ẹ já débẹ̀. Mo lè sọ fún yín pé owó WAEC lèmi náà ò rí san tí mi fi parí SS3. I couldn't pay my WAEC fee ni mi ṣe parí school cert SS3, but ògo wá ní fún Ọlọ́run lénìí. Ọ àwọn tí kì í ṣe pé mi ni mo bí wọn o, tí Ọlọ́run ti paṣẹ wa rán ní school, tí wọ́n ti ń ṣe masters lọ́wọ́ wọn, kì í ṣe 30. Hallelujah.
Hallelujah.
Nípa eléyìí wá, eléyìí jẹ́ orí ọ̀fẹ́ fún mi nígbà tí mo gbọ́ pé wọ́n ní àwọn ọmọ kan wà níbí, wọ́n wá school, èló náà tẹ̀ kó owó school wọn náà yẹn náà ẹ 37. Láàkọ́, jẹ́ kí n kí àwọn teachers wa ní school yìí, àwọn tí wọ́n jẹ́ aṣáájú yín, pé wọ́n kú iṣẹ́ o, wọ́n kú iṣẹ́, wọ́n kú iṣẹ́ tí wọ́n jẹ́ kó sú wọn, tí wọ́n dẹ̀ jẹ́ kó rẹ̀ wọ́n, tí wọ́n ń kọ́ yín, because tá a bá wò lọ, tá a bá wò bọ̀, ẹ ẹ ọ̀pọ̀lọpọ̀ owó tí ẹlòmíín gbà gan kò tó ìgbà míì gan, salary ò kì í tètè dé. So mo fẹ́ kí wọn nípa orí ọ̀fẹ́ náà pé wọ́n mọ̀ tẹ̀síwájú.
Àmín lórúkọ Jésù.
Ẹ tí màá sọ fún wa teacher ni pé gbogbo ipá tí a bá lè sà lórí àwọn ọmọ yìí, ẹ jẹ́ á máa sá lọ, ẹ̀dá wo mọ̀ tẹ̀síwájú. Ọlọ́run ló máa ń san fún ẹ̀dá. Àwọn ọmọ yìí, àmọ́ ibi tán máa dé lọ́jọ́ ọ̀la bá gbójú wọn. Àwọn ọmọ wọn yìí, àmọ́ ibi tán máa dé lọ́jọ́ ọ̀la, ṣùgbọ́n àdúrà mi ni pé ibi tó ga náà máa dé. So kí wá ni mo wá ṣe lẹ́nu ìgbà tí wọ́n sọ bẹ́ẹ̀, tí wọ́n sọ nípa owó school wọn? So that was what made me come here today. Olómú mi wá síbí lẹ́nu pé okay, fine, mo fẹ́ mọ iye wọn, ìwọ̀nba tí n bá lè ṣe kí n ṣe. Tí ò bá ká gbogbo wọn, màá tún padà wá, màá tún padà pé okay, àwọn tó bá tún kù, ẹ jẹ́ kán ṣe, because ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ní múni tayọ ní àwùjọ. So níbo làwọn teachers wá wà tán bá wa mú àwọn ọmọ tí wọ́n ní wọn rí owó school yẹn san, kán bá mú ọ wá ká lè support wọn? Mo fẹ́ support àwọn ọmọ tí wọ́n rí owó school wọn san. Ṣáwa student lè pàtẹ́wọ́. Kí ni àbí kí ni school anthem wa? School anthem ṣáà lè kọ́? Ó yẹ ẹja kọ school anthem wa. School ẹ ọkọ̀ arúgbó mẹ́ta. Yes sir, yes sir. Ó yá, school anthem wa.
Ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Ká ṣiṣẹ́.
Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Kí lórúkọ school yìí? Ẹ Owóládé, Owódé Adéjùmọ̀, Adéjùmọ̀ Grammar School. Ẹ̀yin student, kí lẹ fẹ́ sọ fún àwọn, kí lẹ fẹ́ sọ sí àwọn teacher yín? Kí ló wù ní ọkàn láti sọ sí wọn ládùúrú bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú yín látijọ́ yìí? Àwọn olùkọ́ yín, àwọn tẹ́ ń wò láṣíwájú, kí lẹ fẹ́ sọ sí wọn ní kí wo yín palùpọ̀? Kí lẹ fẹ́ sọ fún wọn? Ẹ ó yá, ó yá, ẹ dúpẹ́, ó yá, ẹ dúpẹ́.
Thank you. God bless you and your family.
Ó yá, ẹ amen.
Amen.
Ẹ àwa tá a jẹ́ mùsùlùmí, mo sálámọ̀ sí wa, asalaamu alaikum.
Wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
So àwa tá a lè jẹ́ Kristẹni, mo kí wa lórúkọ Kristi, àlàáfíà fún wa o.
Àlàáfíà fún yín o.
Ṣèbí kò sí yòókù ń bì. So ẹ bá mi pa àwọn ọmọ yẹn wá, àwọn tí ẹni wọ́n jẹ́wọ́ sùn yẹn, máa pe orúkọ wọn. List wọn dà, ẹ máa pe orúkọ wọn, ìṣẹ́jú díẹ̀ la ní.
Adédòkun Waris.
Adédòkun Waris, JS1, èló ló jẹ?
Ó yá, ó yá, ẹ máa sọ etí wọ́n jẹ.
Ló jẹ.
Abdulsalam Rọ̀kíbá 38.
Adéníyì Rodiat 18.
Ẹjọ tó máa ń fáwọn tí a lówó. Mo ń bọ̀, mo ń bọ̀. Tó máa ń fún ọ lówó, ṣé wọ́n lè fún change sódà kí ni ẹ̀ máa lọ, àbí ṣé ọmọ máa ẹ máa kọ balance wọn, ẹ máa kọ balance yẹn tó máa gbà, because kò sí 800.
Kò sí change.
Aláwọ̀kọ́ ta lẹ́ni àkọ́kọ́, ta lẹ́ni àkọ́kọ́?
Abdulsalam Rokibat 38.
Abdulsalam, ṣé wọ́n ní Abdulsalam? So 38 ló jẹ́ àgbà 200.
Rokibat Adéníyì Rodiat 18.
Adéníyì Rodiat 18. God bless you.
Adéníyì Rokibat.
Kó má sí ariwo, kó má sí ariwo, kó má sí ariwo, please.
Adéníjì Rokibat. Rokib 4,200.
Adéníjì, orúkọ ẹ̀gẹ́.
Adéníjì Rokib.
Four kìíní?
4,200.
4,200.
200 eléyìí.
Exactly, God bless you.
Afọlábí Rafiat 1,000.
Afọlábí Rafiat, wọ́n lóun jẹ́ 1,000. Onda Afọlábí Rafiat.
Adéwùsì Favour 600.
Adéwùsì Favour six. Bó náà ṣe ń jẹ àwọn 600?
600. Ẹ a ní 200 nílẹ̀.
Ó yá, máa pè wọ́n.
Jamiu Joseph. Ajamu Joseph, Ajamu Joseph, ₦300. Kò ní ẹni yẹn máa gba change.
Okay, yeah.
So ó ti balance báyìí, ó ti san ọmọ yẹn. Aliu Sakiru 1,800.
Aliu Sakiru.
1,800.
1,800.
So àgbà 200. Asimu Quadri 38.
Asimu Quadri.
Asimi Quadri 38. 200 ṣì wà lórí yẹn tí 38 ní tiẹ̀.
Lovers all over the world.
Atọ́ba tẹ́lẹ̀ Akórèdé.
We are here in Òṣogbo. Wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn ọmọ kan ò rí owó iléèwé wọn san. Wọ́n ní 38 náà san, èlò náà san owó school gẹ́gẹ́gẹ́?
3,800 SS class, 3,700 junior class.
3,800 ni wọ́n ń san. Ṣẹ̀dẹ̀ mọ̀ ìka òdọ́gba ọ̀pọ̀lọpọ̀. Mo ti ẹ̀gbọ́n wọ́n ní ẹgbà tẹ́ sọ ẹ sọ pé àwọn student kọ̀ọ̀kan ni wọ́n náà ń sponsor ara wọn.
Náà ń sanwó yẹn fúnra wọn.
Oh, mo ní láti ra àwọn ọmọ tó ń sponsor ara wọn yẹn. So God bless you. We are live in Òṣogbo. Ó yá, ta ló kù?
Atọ́ba tẹ́lẹ̀ Kórèdé 6,300.
Àtọ́batọ́lẹ̀ Kórèdé.
Kò wá ń tẹ̀. Bàbá Wálé Tóyìn. Kí lorúkọ tiẹ̀? Atọ́ba tẹ́lẹ̀ Kórèdé ó ní 6,300.
Àtọ́batẹ́lẹ̀ padà.
Atọ́ba tẹ́lẹ̀ Kórèdé 6,300. Kò sí 300 nílẹ̀. So 200 ní bọ̀bọ̀ yẹn, wọn náà fi kún 600 ọmọ yìí.
6,300.
Ẹ so ó máa gba 200. Bàbá Wálé Tóyìn 1,800.
Bàbá
Bàbá Wálé Tóyìn 1,800.
Ṣé bàbá Wálé Tóyìn? 1,800.
Dúró Doyè Ridwan ₦800. Ẹ fún ní 500, 400 ti wà. Ẹ fún 500, 400 ti wà ní báyìí. Change àwọn ọmọ yẹn. No, á gbà lọ́wọ́ wọn. So a wá fún wa ₦100 change báyìí. So yes. So balance ẹ ti wà lọ́wọ́ àwọn yẹn. Balance ẹ ti wà lọ́wọ́ àwọn ọmọ yẹn.
Èló lówó ẹ̀?
800, but balance wàá gba balance lọ́wọ́ àwọn ọmọ yẹn. Wọ́n máa sọ̀tẹ̀ báyìí.
Ó yá, ẹ má bá pa ọmọ yòókù.
Fágbèmí Zainab. Fágbèmí Zainab. Fágbèmí Zainab. 1,800.
Gafaru Nafisa. Ó yá.
Janiwusi Deborah.
Ẹ
Jayeniwusi Deborah.
Daniel Deborah.
Deborah. 3,100.
3,100.
₦100. ₦100.
Okay. Mo ń bọ̀, mo ń bọ̀. Amen. Amen. Ẹ jọ̀ọ́, ẹ̀yin students, ẹ dá lé náà. Amen. Ní tí mò ń ṣe yìí, anybody kọ́ ló rán mi o. Ní tí mò ń ṣe yìí, anybody kọ́ ló rán mi o. Anybody ò rán mi iṣẹ́ o. Ìgbé ayé tẹ̀mí ń gbé lélẹ́yìí. Bí wọ́n ṣe sọ lánàá, àánú ṣe mí ló jẹ́ kí n máa bọ̀. Anybody ò rán mi sí yín o. Ìjọba ò rán mi iṣẹ́ o. Iṣẹ́ tí Ọlọ́run gbé lé mi lọ́wọ́ rèé. Lórúkọ Jésù, ẹ̀yin náà ẹ máa jù báyìí lọ. Tí Tí èmi ò bá rówó WAEC san, èló lówó WAEC náà yẹn? Bí 13,500 àbí 10,500, tí tó bá le fún mi láti san, tọ́lọ́ wá ń lò mí lénìí láti rán èèyàn ní yunifásitì. Ẹ̀yin ọmọ tí mò ń wò yìí, lórúkọ Jésù, ẹ̀yin náà máa ga láyé. So ẹ̀bí a ṣe ń ṣe léyìí, the only thing tẹ́yin náà lè máa ṣe ni pé ẹ̀yin náà máa gbàdúrà fúnra yín: Ọlọ́run, èmi náà fẹ́ ga láyé. Àdúrà tẹ́ máa gbà ní ó yá.
Karim Aishat, 300. Karim Aishat, 300. Karim Aishat. Mu Ṣótìmbọ̀. Karim Aishat, 300. Musa Zainab, 800. Musa Zainab, 800. Musibau Musa Zainab, 800. Ṣé wọ́n ni?
Èló ló jẹ́?
A fún 1 200. Musibau Muhammad 800. Ẹ fún ní 500. 400 ti wà ní, ẹ fún 500. 400 ti wà bẹ́ẹ̀ báyìí, ₦800 lọ́wọ́ ẹ̀ báyìí.
Ó yẹ wọn bá gbà.
Musidiu Tóyìn Tóyìn, ₦300. So wà á fún wa change yẹn. Ẹ á fún wa change 200. Mutiu Naimot.
Mutiu Naimot.
Mutiu Naimot. Ọlágúnjú Múrewá. Ọlágúnjú Múrewá.
Ẹ bá tí wọn, ẹ máa sá orúkọ wọn. Màá ẹ máa sá orúkọ àwọn tí ẹ bá tí wọn.
Ọláníran Adébáyọ̀. Ọláníran Adébáyọ̀. Oyèbíyì Fátímọ̀. Oyèbíyì Fátímọ̀. Oyèbíyì Sọ́líù Kẹ̀rímà. Sọ́líù Barakat. Sọ́líù Kẹ̀rímà. Èwo ni tiẹ̀? Èwo ni tiẹ̀? Èwo ni tiẹ̀? Karimat, 18. Sọ́líù Rọ̀fíàt. Sọ́líù Rọ̀fíàt. Sulaiman. Mi rí tọkọ yìí o. Mi rí eléyìí. Sulaiman John. Sulaiman John. Tajudeen Hafiz. Tajudeen Hafiz Aziz. Tajudeen Aziz.
Ọmọ abíkẹ́ yẹn dà.
Ọ̀kan láwọn Alimat. Ọ̀kan lọ́wọ́n Alimat. Oya, 38 38. Ẹ lè fún 35, á ní 300 lọ́dún wọn bẹ̀. Adédàmọ́lá Khadijat.
Adédàmọ́lá Khadijat. Adékànọlá.
Adékànọlá Khadijat. Adé Rachel. Adémísíyù Rachel.
Adémisóyè Rachel.
Adébísí 26. Adébísóyè Rachel, 26. Fún 25. Àti parí ẹ jábọ́ sí díẹ̀ Ká sì tún kàn sí SS.
No, SS náà lọ sọ.
Adéyẹmọ Abbas. Adéyẹmọ Abbas, lọ bá wọn bí, lọ bá wọn bí.
Adéyẹmọ Abbas.
Adéyẹmọ Abbas, 3,800. So that àwọn tó fẹ́ gba change kò ní sí mix up. Akeem Ọdún. Akeem.
Wọ́n sá gba change.
18 18. Mo ẹjọ́ mi ìrí láti mo Arógòdádé Tolúlọpẹ́, 26. Azeez Fawaz.
10,000 plus.
First time, second time, third time.
First term, second term, third term. Kò sàn kankan. Mọ́ mi ẹ̀ kó.
Ṣé mọ́mí ẹ̀ lè débi kí n tó lọ?
Ṣé o ní phone number mummy ẹ̀? O ní phone number mummy ẹ̀? Ṣówó dé lọ́dọ̀ yín? Jókòó, wọn ló kó ló ń gbé.
Ọ̀sẹ́ni tó lè pè.
O ní phone number.
Wọ́n lẹ́ni tó lè pè.
Wọ́n pọ̀ o. 31 kan náà wà. 10,100. Ẹnì kan 10,100 naira ṣì wà lẹ́lẹ̀. Wọ́n ní tó bá jẹ́ no 31 kan ní 63537. Ẹ̀yà kan fún ní wọ́n lè fún ní ẹ̀yà kan san half. Seven. Kí lorúkọ ẹ̀? Àfọlábí Rọ̀gbà. Later. Ahmed Rachel.
Ahmed Rachel.
Àbí Dáúsí Rachel.
Dáhùn sí Rachel.
Dáúsí Rachel. Ah, oh, sorry.
Dáhùn sí Rachel.
Daud Musa àbí Muiz 2,000 naira. 2,000 naira. 2,000. Ahmed Ismot Ismail. Ah,
Ahmed Ismail.
2,800. Azan Aishat Ọpẹ́yẹmí.
Aisha Ọpẹ́yẹmí Hasan.
Azan Aishat Ọpẹ́yẹmí.
Aisha.
Lawal Ọdúnayọ̀. Lawal Ọdúnayọ̀. Muideen Mojidat. Muideen Mojidat.
Muhyiddin Mojidat.
Nurein Wakilat. Wakilat. Wọ́n ní wọ́n wá. Hussein Ṣọlá. Hussein Ṣọlá. Godwin Comfort.
Godwin Comfort.
Godwin Comfort. 3,800.
Okay. Ẹ gbọ́ ẹ Àwọn tó fẹ́ ṣe WAEC nǹkan tó wà níbí.
Ẹjọ́ ẹjọ́. SS2.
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 Ó di next year. Ah, ẹnìkan fẹ́ sanwó WAEC wọn méjì. Èló náà sanwó WAEC? Wọ́n láwọn wọ́n náà ṣe WAEC lọ. Wọ́n náà ṣe lọ. Ẹ ṣe sẹ́.
They call this one.
Kíní ló kàn? Godwin Comfort 3,800. 35 àrí change bẹ́ẹ̀. Adébáyọ̀ Zainab. Azeez Ramat Ọpẹ́yẹmí.
Àṣìṣe àwọn Ọpẹ́yẹmí.
1,800. Adéníran John. 7,100 làwọn lè 7,001 lówó ilé. Waheed Ibrahim. Waheed Ibrahim. Isadele Samuel. Ah, that's owó ọmọ yìí 91 ní. Kí lorúkọ tiẹ̀? Amidu. Ọlábùsáyọ̀. 8,000, okay, 6,000. Ọlábùsáyọ̀ 86 ní tiẹ̀. 86 ní tiẹ̀. Owó náà ni ló bá lówó orúkọ. Adéríkì John 71 or 5,000. Okay, sir, 6,000. Ismail Aishat.
Ismail Aisha.
Ismail Aishat.
Ismail Aishat 5,001 owó ẹ̀. So 100.
JS1 class. Adédòkun Waris. Adédòkun Waris.
Waris Adédòkun ti jáde sábì.
Wọ́n ní wọn kọ́ iye táwọn ọmọ yìí jẹ.
Àwọn ọmọ JS1 yìí, wọn ò kọ́ iye tán jẹ síbẹ̀. Bàbá tí lórúkọ ilé ìbílẹ̀ kan ṣòwò táàmù kí ni.
Ibi tó bá dé padà wà lónìí.
Eléyìí tiẹ̀ kò sí owó UP náà.
Kí ló jẹ́ yìí? Ẹ kó lọ sọ́nà, ẹ kó lọ sọ́nà.
Ó jẹ́ 6
Ó yá gbà. Owó UP rẹ̀
Ókè, bóyá mú yẹn wá báyìí.
Owó UP.
Ẹ̀gbọ́n wá fún 37.
Prostrate and say thank you, sir.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀. Àwọn ọmọdé wọn mọ̀ ló.
Ó yá, ìyá ti ṣe yẹn dà. Adéyẹmí Ismail. Ẹ oní number 1 37 37. Ọmọbọ́lájí Dámiláre, 32 32 32.